Ó ṣeé ṣe kí ìjọba ilẹ̀ Amẹ́ríkà lábẹ́ Ààrẹ Joe Biden kí wọ́n fi àwọn ìròyìn bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe lo ìgbésí ayé ẹ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ìyẹn lásìkò tó wà lọ́hùn, ó ṣeé ṣe ká fi síta o. Pẹ̀lú báwọn olóṣèlú bá ṣe ti bẹ̀rẹ̀ akitiyan láti jẹ́ kí orílẹ̀-èdè Amẹ́ríkà àti àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wọn, ìyẹn Federal Bureau of Investigation FBI àti Central Intelligence Agency CIA, bó ṣe ti ń dà wọ́n láàmú láti fi irú àwọn ìgbésí ayé tí Tinubu tó lò lásìkò tó wà lamẹ́ríkà síta. Ẹ rántí pé ìròyìn tí ń lọ tẹ́lẹ̀ pé ní àwọn ọdún tí Tinubu lòún lò ní Amẹ́ríkà pẹ̀lú àwọn iléeṣẹ́ ńláńlá tó ń ti ṣiṣẹ́ lamẹ́ríkà, àwọn alátakò ẹ̀ ní òṣèlú ní oògùn olóró ìní ọkùnrin náà ń tà lọ́hùn-ún, àti pé lórí oògùn olóró tó ń tà ni wọ́n mú sí tí wọ́n tì mọ́lé, tó sì yọ̀ǹda gbogbo owó àti dúkìá tó ní lọ́hùn kó má bàa ṣẹ̀wọ̀n. Bó tilẹ̀ jẹ́ pé Tinubu ti ní kò sí tó jọ bẹ́ẹ̀, ṣùgbọ́n lọ́dún tó kọjá ìní ọkùnrin kan tí orúkọ ẹ̀ ń jẹ́ Aaron Greenspan inú mà gba ọ̀dọ̀ àwọn ìjọba ilẹ̀ Amẹ́ríkà àti àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wọn, ìyẹn FBI àti CIA lọ, tó sì sọ fún wọn wípé kí wọ́n jọ̀wọ́ kí wọ́n fi àbájáde gbogbo ìgbésí ayé tí Tinubu lò níta, irú èèyàn tó jẹ́ ń bẹ̀ àti irú nǹkan tó ń ṣe níbẹ̀ kan fi síta. Bó tilẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè Amẹ́ríkà fún wọn lésì wípé àwọn kò lè yọ̀ǹda ẹ̀ fún ìdí kan tàbí òmíì lọ́dún 2026, ṣùgbọ́n táwọn olóṣèlú tó tún ti bẹ̀rẹ̀ báyìí o, tí wọ́n sì ní orílẹ̀-èdè Amẹ́ríkà, pàápàá àjọ FBI àti CIA, wọ́n ti fẹ́ gbà láti fi àwọn àṣírí nípa Tinubu síta nígbàkúgbà sí àsìkò yìí. Gbàrà tí Tinubu gbọ́ eléyìí, inú ti sáré gba ilé ẹjọ́ United District Court of Columbia tó wà ní ìlú Amẹ́ríkà ló ti gbà lọ lọ́sẹ̀ tó kọjá yìí, tó sì lọ pe ẹjọ́ síbẹ̀ pé wọn kò gbọ́dọ̀ jẹ́ kí ìjọba ilẹ̀ Amẹ́ríkà àti àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wọn káyọ̀ tú àṣírí òun síta. Ó lóun fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà bẹ́nikẹ́ni mọ irú ìgbésí ayé tó ń lò l'Amẹ́ríkà, àti pé ká jẹ́ kó jẹ́ nǹkan àṣírí tí wọn kò ní yọ̀ǹda fún ẹnikẹ́ni. Títí dásìkò yìí ìní àwọn alátakò Tinubu sì ń jà rìnrìn kiri. Kódà alátakò ẹ̀ tó jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP, Alhaji Atiku Abubakar, òun náà ó tún sọ pé àwọn ń retí kí ilẹ̀ Amẹ́ríkà ká fi àwọn àṣírí nípa Tinubu náà síta, ṣùgbọ́n tí Tinubu náà sì ń jà rìnrìn pé wọn kò gbọdọ̀ fi àṣírí náà síta.